Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. Oòduà gbè wá, kò ní bí ọ̀dàlẹ̀. Ẹ̀yin ènìyàn wa, orí ètò yín, ètò wa ni Ẹ Gbà Yí Ẹ̀wò, ẹ bá wa dá sí i. Orí ètò tí a ti máa mú àwọn fídíò wá lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan tá a fi máa sọ fún yín pé ẹ tún bá wa wo bó ṣe ń lọ nílẹ̀ káàárọ̀ oòjíire o, ẹ dẹ̀ bá wa dá sí i. Ẹ̀yin èèyàn mi, fídíò tá a tún wá mú wá lónìí, òun ni ọba àpò kẹ́míkà pọ̀, ọba amúgbó tilẹ̀ káàárọ̀ oòjíire. Èmi mọ̀ pé bí mo ṣe sọ yẹn, ọkàn yín ti lọ tààràtà sí ọ̀dọ̀ ẹni tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé wọ́n kú sọ pé ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn? Ìyẹn Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tó sọra ẹ̀ di emir ọ̀sán gangan mọ́ ilẹ̀ káàárọ̀ oòjíire lọ́wọ́ látàrí ìjẹkújẹ àti ìmukúmu àti ìfẹ́kùfẹ́. Ẹ̀yin ènìyàn mi, Ọba Adéwálé Àkànbí ó tún fi àrokò míì ránṣẹ́ o. Ó tún fi àrokò míì ránṣẹ́ sí gbogbo oníṣẹ̀ṣe pátápátá ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ìyẹn ní ọdún 2026 tá a wà yìí. Ẹ̀yin ènìyàn mi, ìròyìn ò tó àfetígbọ́, kò dẹ̀ tó àfojúbà. Máa fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ tún jẹ́ àjọ gbọ́ kọ̀tọ̀kọ̀tàn tí ọba àpò kẹ́míkà pọ̀ tilẹ̀ ilẹ̀ Ìwó eléyìí tó tún gbé jáde, tó fi ránṣẹ́ sí gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá ní tilé toko. Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Ẹ má wàá gbàgbé o wípé ètò wa yìí, Ẹ Gbà Yí Yẹ̀wò, kẹ́ ẹ bá wa dá sí ni. Ohun tẹ́yìn náà bá rí tẹ́ ẹ bá fi tí gbọ́ nínú fídíò yìí àtàwọn nǹkan tẹ́ ẹ bá gbà pé arákùnrin yìí ó dà pé ọpọlọ ẹ̀ ní òpé tó fi sọ, ẹ bá wa fi sí abẹ́ comment section. Àbílẹ̀ tẹ́ bá tún rí i pé ọpọlọ ẹ pé o, ẹ bá wa tún fi síbẹ̀ náà. Ẹ̀yin ènìyàn mi, nítorí pé púpọ̀ nínú àwọn èèyàn wa àbí ẹni tí a bá bọ̀ mọ̀ mú fídíò ẹ̀ wá, tó bá ti rí pé ọ̀rọ̀ òun náà sọ nínú fídíò yìí, comment ló máa kọ́kọ́ lọ láti lọ wò pé kí ni wọ́n sọ, kí ni wọ́n sọ. A fẹ́ wò ó pé ṣé ọ̀rọ̀ tó ń sọ yẹn ṣé báyìí ni. Mo dẹ̀ mọ̀ pé lórí ìkànnì wa yìí, Àrólé Bàbá 1010, mo mọ̀ pé olóye, ọlọ́gbọ́n, onílàákàyè la wà ní orí ìkànnì yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi gbé fídíò yìí wò, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò láti ìbẹ̀rẹ̀ dópin kẹ́ ẹ lè ráyè fèsì sí lórí, nítorí pé ohun tó ń lọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire ni. Ṣẹ́yìn náà mọ̀ wípé tó bá jẹ́ wípé ibi tí orílẹ̀-èdè ti ń ṣiṣẹ́ dáadáa, irú ọba àpò kẹ́míkà pọ̀ yẹn, ṣe mọ̀ pé kò ní láǹfààní láti tún máa ṣe gbogbo nǹkan tó ń ṣe lọ yìí, á ti máa faṣọ pépè roko ọba. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ orílẹ̀-èdè tá a wà, ṣùgbọ́n àwọn ò wà ní jáwọ́ ń tiwa. Gbogbo bá ṣe ń mu wá náà lá máa fẹ̀ díẹ̀ sáráyè tá a máa jẹ́ kí wọ́n mọ bó tún ṣe ń lọ lọ́dọ̀ arákùnrin yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ wo fídíò yìí kẹ́ bá wa dá sí i. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí fídíò wa máa dọ́dọ̀ yín tẹ́ máa rí wa, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ọmọ káàárọ̀ oòjíire gidi nìyí, ẹ subscribe sórí ìkànnì yìí o, nítorí pé ìkànnì tẹ́ ẹ ń wò yìí ó ní ìkànnì tó ń jà fún ìjàǹgbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà tiwa. Ìkànnì yìí ló ń jà fún ìjàǹgbara bí àwọn ènìyàn wa ṣe máa kúrò lóko ẹrú Fúlàní àti àwọn olóṣèlú àfìyàjẹni. Ìkànnì yìí ló ń pèpè fún o. So ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, kájọ gbé e lárugẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi share ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ a jọ gbọ́.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Adéwálé Àkànbí Tẹ̀lúwà, Olúwo tilẹ̀ Ìwó fún gbogbo Kìrìsìtẹ́nì ilẹ̀ Ìwó lónìí fún ọ̀rọ̀ ìkíni fún ọdún, ìmọ̀ràn wọn fún wa fún ọdún yìí. Gbogbo ilé ẹ̀ṣẹ̀ kábíyèsí nígbà mẹ́ta fún orí adé o.
Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba, ọba
Ẹ̀yin zone 9 ẹ̀ tí ì jẹ́ wa o.
Alágbára Ṣẹ́gun ni.
16 and 21.
Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. A kí Ọlọ́run púpọ̀ púpọ̀. A fọpẹ́ fún un nítorí ènìyàn ìbá máa
Yọlúwa fún rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá ènìyàn ìbá máa Yọlúwa fún rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá.
Oore Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà. Oore yóò kò ṣeé san tán, gbogbo wa la jẹ Ọlọ́run ní gbèsè. Gbèsè yìí sì pọ̀, ó sì yẹ ká máa wá bá a ṣe san, nítorí àmọ̀gbà tí ó dé. Ẹ jẹ́ á san gbèsè yìí. Ìgbà tó a wà láyé, ó wà láyé kò yí Ọlọ́run nípò padà, bó o sì sí ńbẹ̀ náà kò yí nípò padà. Mẹ́pọ̀ wà láyé, ó wà láàyè, ìgbà tó wà láyé ìsan gbèsè. Gbèsè tá à ń sọ yìí, òun náà ní gbèsè ìgbà tó wà ń kékeré tó tiẹ̀ tí lè ronú ọpẹ́, tó sì jẹ́ pé òun ló dáàbò bò ọ́ tí tó fi dàgbà. Ńbọ̀ wá ti gbọ́njú yìí, ṣé kò yẹ kó o san gbèsè gbogbo ìgbà tó ti tọ́jú rẹ láti kékeré? Àbí tìsín nìkan lọ bẹ́ẹ̀ máa san ni? Èmi gẹ́gẹ́ bí àròlé Olódùmarè, mo máa ń sọ ọ̀rọ̀ nípa Olódùmarè bó bá ṣe fi hàn wá, bó bá sì ṣe fi tọ́ wa sọ́nà. Ìyẹn ni pé ẹ̀yin èèyàn, ẹ jẹ Ọlọ́run gbèsè, ẹ máa san gbèsè yín, máa jó, máa yọ̀. Ìṣòro rẹ jẹ́ kó jẹ́ ọpẹ́, jẹ́ kó jẹ́ ijó jù. Ijó máa yìn, máa dúpẹ́. Kàmọ́ pé ń bẹ lọ́dọ̀ rẹ ń pé ń rí ọ, má wò ń pọ̀ fẹ́ fojú kàn báyìí, o ò lè rọ́ lọ́hùn. Bó o bá ti ń rí rẹ, o ti ń rí sí Ọlọ́run. Ìwọ tó ń lọ ṣọ́ọ̀ṣì tó ń wá ìyanu, ẹni tó fọ́ lójú yóò lọ ṣọ́ọ̀ṣì, yóò lọ wá ìyanu kójú òun lè bá a là. Ṣùgbọ́n àwọn tí ọ̀làjú lẹ̀ ọ̀mẹ́ pé ìyanu ni ọ́. Ìwọ tí ò ń gbápá tó ń gbẹ́sẹ̀, ẹni tí stroke mú tí ò lè gbápá tí ò lè gbẹ́sẹ̀ yóò máa wá ìyanu káàkiri. Ṣùgbọ́n ìwọ tí ò ń fapá rìn tó ń yánpá tó ń yé báyìí, ọ̀mẹ́ pé ìyanu ni ọ́. Ṣé ńgbà tí fìtínà bá tó bá ọ, ńlọ tó mọ̀ ẹ́ pé ọ̀ ń wá ìyanu káàkiri? Ọ wà máa ní à ń wá mírèkù, à ń wá mírèkù. Ṣùgbọ́n àwọn tó bó o ṣe wà ẹ́, ọ̀ mọ̀ ẹ́ pé mírèkù ni ọ́. Ẹni tí ò rí mi Bá ti rí bọ́ bá rí mi báyìí tó lọ́rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ó lè rí, ó lè máa yanu Ọlọ́run mọ́. Ah, èmi mà dúpẹ́, ọmọ ń gbápá. Ah, èmi mo dìde. Mo mọ́mọ́ dìde fúnra mi. Mọ́mọ́ sán ẹsẹ̀.
I can carry my body. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. I can carry.
Ó yẹ kí n kí àwọn èèyàn tó wà mí, ṣùgbọ́n ọ̀gá àgbà, ọba tó dáyé àtẹ̀kún ẹ̀, tó dá mi sáyé, tó sì yàn mí sípò yìí. Àwọn èèyàn mọ̀ ní mò ń sọ̀rọ̀ Ọlọ́run, mò ń sọ̀rọ̀ Ọlọ́run, ń gbèsè mi ń pí Ọlọ́run. Wọ́n láàrólé Olódùmarè kí wá lọ tó kí mo wá tún jẹun. Mò ń sọ̀rọ̀ Ọlọ́run, ọba làbí ọ̀sẹ̀ tá lọ́ba. Ẹ ipò tá a wà mọ̀ wà. Ayé rẹ̀ ni òun ló employ mi. Ẹn tó gbà mí síṣẹ́ bí n bá sì sọ mọ́ yọ̀yọ̀ ń kò bẹ̀. So kí n yá kanra mọ́ sísọ ọ̀rọ̀ Ọlọ́run. Ọba oníṣẹ́ míì ju kó sọ̀rọ̀ ọ̀gá rẹ̀ lọ. Ọ̀gá tèmi yàn láàyò, ọ̀gá kan ṣoṣo tí mo ní, òun ló Lódùmarè. Ọba tó tẹ́ sánmọ̀ bí ẹni tẹ́ni. Ọba tó ta sánmọ̀ bí ẹni taṣọ, tó sì tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni. Àyè ìró àlá, adàgbà má pàròyè. Ẹ̀yin Olúwa lógo. Sẹ́rí tẹ́ ń ṣe yìí, ẹ mọ̀ pé táwọn áńgẹ́lì tẹ́ fi rò pé jù yín lọ nù. Ẹ ju àwọn áńgẹ́lì lọ, ẹ ju àwọn mọ̀lẹ́kà lọ. Ṣùgbọ́n nítorí pé ẹ̀yin ẹ̀yin Ọlọ́run ní gbogbo ìgbà. Ọ̀pọ̀ yín ọlẹ́nu, ọlápá, kò sí ní tó ṣe ọ́, ojú rẹ̀ ọ̀pọ̀ òdí tí òun lè sọ̀rọ̀. Ó mọ̀ pé ó tún wá mọ̀ complain. Ààbò ní tèmi wá ṣe jẹ́ ẹwọ́ ọkàn. Ọlọ́run fẹ́ ṣe oore Rolls Royce fún ọ ní 2017. Ṣùgbọ́n ní 1990, ẹni tí ń lo 504, òun fi tiẹ̀ tọrọ. Ṣé ká kú gbé ti 504 fún ọ? Rolls Royce rẹ. Ọmọ ìgbà títí ó dé. Nígbà tó ọmọ ìgbà títí ó dé, àìmàsìkò ní màá ń dààmú ẹ̀dá. Níbí ẹ lè gbọ́ nǹkan mí ìjò tó lọ, ìwọ tó tó ọba sì bá láàmú. Ipò ọba, ipò àti ṣe wàásù ní ọ̀rọ̀ Ọlọ́run. Mo lè jẹ́ pásítọ̀ kí n tó dépò ọba o. Mo tó ti gba ìgbéga lọ́gba o. Dìgírì lọ́gbà wọn o. Ọwọ́ àṣẹ bọ́ sí skul dìgírì ni. Bó o bá lo bí ọdún 5, 10 ń bẹ̀ lóòótọ́ máa graduate díẹ̀díẹ̀. Ẹ̀ tí mọ ọba tí bá tó ń bọ òrìṣà, ìjákulẹ̀ ni. Pásítọ̀ tó bá jẹ́ pásítọ̀ kó tó dọba, tó bá jọba tán wọ́n tó fi ẹ́ sí ipò òjíṣẹ́ Ọlọ́run ní ọ́ tẹ́lẹ̀ ní pásítọ̀. Mọ́ àwọn fi ẹ́ sípò ọba yẹn, ó ti di àrólé Ọlọ́run. Ǹjẹ́ mẹ́kọ́ bá Yorùbá nìkan ni wọ́n ń kí ní gbogbo ayé yìí? Ọlọ́mọ yìí ọba Yorùbá sí púpọ̀. Ọmọ kà wọ́n yẹ púpọ̀. Ọmọ gbé wọn ga ju gbogbo ọba gbogbo ayé yìí lọ. Ẹni nítorí kíni? Ẹni nítorí kíni? Ọba Yorùbá nìkan ni a máa ń kí ní unquestionable. Ọba Benin gan, ọba àtọ́pẹ́ èèyàn kì ìyẹn ni ọpẹ́ ọba ọpẹ́ o. Sultan gan wọn èkí ní kábíyá ò sí. Sultan of Sokoto kò sí ọba ìlú èbó wọn èkí ní unquestionable. Ọlọ́run ló pa láṣẹ pọba Yorùbá ni kí wọ́n máa kí ní bí wọ́n ṣe ń kí o pé kábíọ́ kò sí.
Olódùmarè ní jẹ́ bẹ́ẹ̀, èmi gangan kọ́ o, ọlá rẹ̀ lọ́kàn fèmí mi kí wọ́n máa ìgbà tí n bá fi wà nípò yìí. So téèyàn bá dépò ọba, ipò ọba, ipò ìgbéga láti lọ tó ń ṣe iṣẹ́ Ọlọ́run ju pásítọ̀ lọ, kì í ṣe láti lọ bọ òrìṣà. Tó o bá ti débẹ̀ dó àwọn baba ńlá wa, àwa ní lọ́ọ̀kì lẹ́nìí, kì í ṣe pé àwọn bàbá wa ò mọ̀ ṣe, kì í ṣe pé bàbá Abraham ò mọ̀ ṣe o. Ọlọ́run ló sọ ọgbọ́n kalẹ̀ fún Abraham, ọgbọ́n tuntun ni o. Àwọn bàbá mi tí wọ́n ti ṣe pò yìí, wọ́n máa ṣe dáadáa, wọ́n ṣe ń gbọ́ lọ́hùn ò jẹ́ kí táìmù tiwọn. Àwa wá ní lọ́ọ̀kì orí ọ̀fẹ́ ìdé nígbà yìí ń gbé ká sọ fún àwọn ọba tí wọ́n ti jẹ lọ tipẹ́, kò í ṣe níwò nìkan, ní gbogbo ilẹ̀ Yorùbá, pé ẹ̀yin nìkan ni wọ́n ń pè ní kábíọ́ kò sí. Ta ní jẹ́ bẹ́ẹ̀? Ṣé wọ́n gangan ni ẹni tó wá yàn wá sípò ló sọ pé téèyàn bá ti dépò yìí, ipò ìgbéga ni, kì í ṣe ipò ìjásílẹ̀. Téèyàn bá jẹ́ àfáà tó dépò yìí, pé ṣé pé ẹni kó ayé ẹ bàjẹ́ kó wá lọ máa bọ òrìṣà. Nítorí àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ gbọ́ dáadáa, bàbá Jésù Kristi ní tó sọ ní pé mo wá láti pa òfin mọ́ ni, èmi kò wá ṣe kíni. Ǹjẹ́ ẹ mọ òfin náà? Òfin wo ní sọ? Ta ló mọ tí òfin tí ń sọ? Òfin Mósè ni ntí Ọlọ́run sì fi ránṣẹ́ lọ́dún yìí tí mo mú wá ní message fún yín. Ẹ lọ sí Deuteronomy 5, chapter 5 verse 9. Òfin nìyẹn o, òfin tí Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ pamọ́. Bàbá Jésù Kristi òun náà sì sọ, ó tẹnumọ́, ó ní ìrìn wá láti wá pa òfin rẹ̀, ṣùgbọ́n láti wá mú ṣẹ. Ìwọ kò gbọ́dọ̀ ní kí ni ẹ̀jẹ̀ bá ń fún ní.
Ìwọ kò gbọ́dọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi.
Ọ̀yá máa ká lọ.
Ìwọ kò gbọ́dọ̀ yá ère fún ara rẹ tàbí àwòrán àpẹẹrẹ kan tí ń bẹ lókè ọ̀run
Kí ni ìjì Kí ni ìjìyà tó wá sọ lẹ́yìn ẹ̀ tó máa ká lọ?
tàbí tí ń bẹ ní ìsàlẹ̀ tàbí tí ń bẹ nínú omi ní.
Verse 9 kọ́.
Ìwọ kò gbọ́dọ̀ tẹ orí rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n, nítorí pé èmi Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn bàbá wò lára àwọn ọmọ.
Tí ń ṣe kí ni?
Tí ń bẹ
Látòrí ìran kelòó?
Àti láti ìran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi.
Ntí Olódùmarè fẹ́ jẹ́ ká bá wa Kìrìsìtẹ́nì sọ lénìí. Bàbá Jésù Kristi ló pa láṣẹ pẹ̀lú àṣẹ mímọ́ tọlọ́run wípé àwọn wá mú ṣẹ, ó lóun wá mú òfin ṣẹ. Òfin náà ní pé ẹ tún máa gbọ́ tí onígbàgbọ́ yóò mọ ní táwọn bàbá wa ṣe nínú ìgbà ìmọ̀. Ìgbà kan là ń kọlà, ẹ̀ kọlà, àbí ta ló kọlà fọmọ rẹ̀ mọ́ nísìn? Ẹhẹ́n. So ìgbà yẹn ìlà ni, ìlà jẹ́ nǹkan tí ó jẹ́ sọ, ṣùgbọ́n lẹ́nìí a ti mọ̀ pé bí abuse ni. Bó lè yóò ṣe mú ọmọ kékeré, ọmọ jòjòló, lẹ́yìn ó gbọ́bẹ̀ lé ní ẹ̀ẹ̀kẹ́ pé ká má ṣe bá wọn. So ìgbà kan náà ni ẹ̀yin náà wà nínú àìmọ̀ tí ẹ̀ ń bọ òrìṣà. Ní ìsìn ṣé wà àní bàbá Jésù Kristi ló sọ bẹ́ẹ̀. So sẹ́yìn ń pamọ́ àbò tó ń sọ pé nǹkan kan bẹ́ẹ̀ ń dílé rẹ tó gbọ́dọ̀ lọ máa tó ń tọ́ sórí ìwọ tó o bá ti dẹ epo lé Ṣàngó lórí, Ṣàngó ń ṣépè fún ọ wípé ìwọ ọmọ burúkú yìí, ṣé ń gbà mọ wà láyé so lè depo lé lórí? Kéèyàn mú bàbá rẹ̀, kò sí bẹ́ẹ̀ bá ṣe jẹ́ pásítọ̀ tó, kò jẹ́ pásítọ̀, kò jẹ́ bishop nílẹ̀ Yorùbá yìí o, bàbá ńlá rẹ̀ ní Ṣàngó, bàbá ńlá rẹ̀ lògún, bàbá ńlá rẹ̀ lọ Bàtálá, ọ̀tàn mọ́ wọn, ọba àjà àfà ọjẹ́ pé kò jẹ́ lè kéwú, kò kéwú ju, kò kéwú ju ẹ̀yìn Sáúdí lọ, ọba àti lọ ṣọ́ọ̀ṣì ju póòpù lọ.
Bàbá ńlá rẹ ní tó bá ti jọ́ ọmọ Yorùbá o, bàbá ńlá rẹ ní Ṣàngó àtògùn. Ṣùgbọ́n sọ́dà kọ́ ọ máa depo lé bàbá ẹ lórí. Sọ́dà kó o bu ògógóró ẹnu kó o tú lé bàbá rẹ lórí. Bàbá yìí ò sì mu ògógóró rí. Àwọn Ògún àti Ṣàngó kò sí ògógóró nígbà ayé wọn, ẹmu nìkan ní bẹ̀. So ìwọ ló ń fún bàbá rẹ léèwọ̀ jẹ. So kò sí kí Ṣàngó má pa ọ́, yóò ṣe pè fún ọ. Ìwọ tó o bá ti depo lé lórí, tó o bu ògógóró ẹnu tó o tú lé lórí, àbí sẹ́yìn tẹ́ jókòó yìí, sẹ́yìn bàbá yìí, ṣé mo lè bu omi gan lásán, ṣé mo lè dánú yìí la ká tó wá sọ pé mo wá bu ògógóró ẹnu, mo wá tú lé yín lórí. Àwọn bàbá yìí ń ṣépè, ègún ni o. Wọ́n ìwọ tó o bá ti dá lé lórí, ó ń ṣépè fún ẹ pé ọmọ burúkú yìí, ọmọ ò ṣe bẹ́ẹ̀ fún ọ, ìwọ ọmọ rádaràda yìí. Ṣé ńgbà mo wà láyé so lè tú u? So ṣé ńgbà tó wá lọ tán ṣe ń tọ́ yẹ kó o máa fi? So ìgbà ìmọ̀lẹ̀ ń ṣe gbogbo eléyìí, ojú ti là ní ìsìn nígbà tiwa. Ẹ dúpẹ́ o, ẹ dúpẹ́ gan ni o, wípé ìgbà yìí Ọlọ́run ti mú ọgbọ́n wá ọ̀tun, ó tún ti sọ nǹkan dọ̀tun. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ṣé pé àwọn bàbá wa ńlá wa tí wọ́n ṣe wọn pé wọn ò máa ṣe, wọ́n máa ṣe o, wọ́n dẹ̀ ṣe dáadáa bá ṣe lè ṣe. Ṣùgbọ́n èyí tó dé nígbà tá a wà yìí, Ìwó lẹ ti kọ́ rí ààfin Olódùmarè. Ọlọ́run ló pa á láṣẹ bẹ́ẹ̀. Ìwó lẹ ti kọ́ gbọ́ ọba tó pe àrólé Olódùmarè. Kì í ṣàwa la kàn ń ronú là ń sọ ẹ̀yìn tó bẹ́ẹ̀, ìrònú mi ò tó báwọn ntọ́lọ́ ń pa láṣẹ tí eléyìí ń tà sí dúró lẹ́yìn yóò dúró títí láéláé. À ń ṣọdún fún Iléyá fànàbì, à ń ṣọdún Christmas fún Jésù. Ní Ìwó lọ́lọ́run ti sọ ọdún tiẹ̀ gangan, ọdún Olódùmarè ó sọ̀kalẹ̀. Wọ́n tó ọ̀bá mọ̀ pé èèyàn á máa sọdún fọlọ́run tó lọ tọ́nù rẹ̀ rò, tó o bá ti ń dúpẹ́ lójoojúmọ́, òun sọdún fọlọ́run. Má inú gbogbo ntọ́lọ́run ṣe fún ọ, nítorí yẹ kó o fi máa fún Ọlọ́run chicken, turkey, màálù tó yẹ kó o máa pa fún ọ̀fẹ́ ní inú ara rẹ ló wà, ọ̀fẹ́ sì ni, ṣùgbọ́n mélòó ló ń fún orú ẹ̀pà. Wọ́n ní ká sá máa dúpẹ́ ló ṣe kí ni. Thanksgiving is the right thing. Ọ̀rọ̀ rẹ kò gbẹ́jọ́ ẹwẹ́, ṣùgbọ́n elétí dídì nìyí, ibi ẹjọ́ wẹ́wẹ́ nǹkan lọ kàn rí mọ́. Ẹjọ́ wẹ́wẹ́ sáá pé àní in complain sáá ẹ ṣàánú fún mi, ṣe kinní fún mi. Èèyàn fún ọ lójú oní ọ̀sánú fún ọ. Ọ̀ ń gbẹ́sẹ̀, ọ̀ ń gbápá oní ọ̀sánú fún ọ. Mama wa ní 76, still looking great, still looking beautiful, still looking good. Àtúnjọ ṣe Walk to Live fún Ìwọ́de, more than 8 kilometres. Wọ́n tún bá rìn sọ̀rọ̀ tí wọ́n gbọ́ pé wọ́n mọ ilé ayé tí mo wà ẹ̀tọ́ ẹ pé kidney kan náà mo ń lò láti jẹ méjì àbí a sì ń lo liver ẹyọ kan yẹn náà mo ń lò láti jẹ wọ́n ti bí mi kò sì kọ́ṣẹ́. Àti ọkàn rẹ bí gbogbo nǹkan bá sùn bọ́ bá lọ fẹ́ sùn àti sùn. Nǹkan tá a tó fi súnmọ́ lọ́run torí kìí sùn gbogbo ẹ mọ̀ ń lọ sùn ọ̀ ń lọ sùn bo èké lọ lọ sùn àti ẹ̀ ò sùn ọ wá lọ sùn. Ta ni ń wá sinmi? Ẹni tó bá ń wá sinmi bókù sọ̀rọ̀ yẹn wà. Ìjọba ti sinmi okú nù. Your heart does not sleep. It has to. Tí o bá ti mí pẹ́kẹ́pẹ́kẹ́ mọ́, wọ́n bá ti dákẹ́, ọ̀tá fún ọ̀nù. Wọ́n lọ máa náà fẹ́ sinmi.
Adúpẹ́ o. Ntọ́lọ́ mú wá ní ọdún yìí ni pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa wẹ̀ yín ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé yín. Ó fẹ́ fọ ẹ̀jẹ̀ àti omi ara yín nù nítorí àwọn ọkọ ẹ mọ bàbá yín kẹrin, àbí ta ló mọ bàbá rẹ̀ kẹrin bíbà yìí? Bàbá karùn-ún tó bí ọ sọ ọmọ sọ ọmọ ọkọ wọn ọmọ bí a ṣe ń sí sọ ọmọ tí a gbélé ayé ṣe nígbà ojú dúdú. Gbà yẹn ni à ń gbẹ́rí sídìí Ògún, gbà yẹn ni à ń pàbejì, gbà yẹn ni à ń ṣe gbogbo ẹ̀, gbà yẹn ni à ń bọ̀rìṣà tí a ní Ọlọ́run wọ́n gbẹ̀sẹ̀ bùbá wò lára ọmọ. Wá wo ntí ń báwọ̀ Ọlọ́run wá ní ká sọ fún yín pé ntí ń báwọ̀ ẹnìkan jà ọ̀pọ̀ nítorí o tó fẹ́ yàwó, ègún ìdílé bàbá rẹ̀ àtìyá rẹ̀. Ìwọ náà obìnrin, ìwọ náà lọ́kọ, ègún ìdílé bàbá ẹ̀ àtìyá ẹ̀, ẹ̀yin méjèèjì tó ẹ tó papọ̀, ẹ̀jẹ̀ gbogbo wọn náà ńlódìwọ náà, ẹ̀jẹ̀ náà ló ń gbé káàkiri. Èèyàn wá lòun síìkì, wọ́n wà lẹ́lòmíì ní high blood pressure, wọ́n bá ní ó wà hereditary. Hereditary kò sí hereditary kẹ́kẹ́ bí egún òbí lọ. Wọ́n ní àìsàn kéèyàn ṣàìsàn lásán, egún òbí ni. Ìbànújẹ́ egún òbí ni. Ntọ́ bá ti ẹnìkan bímọ, ọwọ́ afọ́ lójú wọn wá ní bọ́lọ̀ ń ṣe dànù. Irọ́ o, Ọlọ́run ọ̀dàrú ẹ̀. Wọ́n gbẹ̀sẹ̀ bàbá wò lára ta ni. À ń gbégún òbí káàkiri, ṣùgbọ́n láti wò ó, Ọlọ́run ti tú àṣírí fún wa wípé lẹ́ni lọ́dún yìí òun fẹ́ máa fọ ẹ̀jẹ̀ àti omi ara yín mọ́. Ẹ dúpẹ́ fọlọ́run. Ó lẹ́mi ó ṣàánú fún ẹni tí wọ́n ṣàánú fún ni. Ó pọ̀ nípa àtagbára, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ló ṣe ń dáríjì nítorí pé ó gbé àròlé Olódùmarè sílùú Ìwó àti ń tó ṣe, ó wá fẹ́ máa fi torí ẹ̀, ó fẹ́ máa fi fọ ẹ̀jẹ̀ àti ara yín mọ́. Ìlú wo ìtọ́lọ́run ń ṣe láti bí ẹ̀yin pásítọ̀, ẹ̀yin bishop, ẹ̀yin evangelist, ẹ tètè ṣaramọ́ o, nítorí ìlú yìí ó di ìlú ọlá gan ni o. Ṣọ́ọ̀ṣì yóò di ṣọ́ọ̀ṣì ayọ̀. Ayé ọmọ wálùú ìwọ̀n làwọn fẹ́ fọ̀ mọ́.
Àmín.
Kò sí nǹkan míì tí ń jó Olódùmarè tá a bá ní ààfin Olódùmarè. Kí ni nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn ọba tó dáyé àtẹ̀kùn ẹ̀? Tó o bá pè lọ́lọ́run olú ọ̀run nù ẹ̀ tó lọ ọ̀run, ṣùgbọ́n ọba tó ní gbogbo ẹ̀ ní à ń pè lólódùmarè. Yorùbá ló ní ìsúnkì, ìsúnkì ní a fi sọ. Yorùbá ló ní ìsúnkì. Bá a ṣe ń sọ orúkọ ńlẹ̀ Yorùbá, òní à ń pè ní ìsúnkì, subtraction and addition. Bọ́ bá pè ní Olúwa fún láyọ̀, o lè yọ Olúwa kó mbẹ́ kó pè fún láyọ̀. O lè polúwa àti láyọ̀ kó mbẹ́ kó pè fún mi. O sì lè yọ wá kó mbẹ́ kó pè ní Olúfúnláyọ̀. Bẹ́ẹ̀ náà ni tí ń jó Olódùmarè. Òyìnbó gan fẹ́ pé nǹkan méjì ní à pé wọ́n ní the beginning and the end. Ṣùgbọ́n Yorùbá nínú súnkì ní àti tọ́ ọ bá ti lè sún nǹkan kì. Ààfin tẹ́ ń wò yìí, níbo ló, kí ni ìtumọ̀ ààfin? Ta ló mọ̀ túmọ̀ ààfin? Ta ló mọ̀ túmọ̀ ààfin? Ẹ́ ó ní tí a fi sùn kì ààfin, tí ń jẹ́ ààfin gangan. Gbogbo ohun tí a bá ẹ wọ́n bá pèèyàn ní adé tó adé wálé nísìn, adé tó wá sí ilé ní a sún pè. So kí ni wọ́n sún kì tí a fi ń pe ààfin? Kọ̀sẹ́ńtọ́ mọ́ ṣẹ́ mọ́. Ọba Ọlọ́run ọba tí ò pé méjì, òun ni ẹni tó kọ́ ṣe òfin àkọ́kọ́, òfin tó fún Mósè. Inú òfin láti ẹni tó ní òfin, inú òfin ni ààfin ti jáde.
Kábíyèsí o.
Olófin, ẹni tó ní òfin Ní Aláàfin Olódùmarè ní jẹ́ ẹni tó ní ààfin, òfin ní ààfin ti jáde. Bẹ́ẹ̀ náà ni Olódùmarè tẹ̀ ń wò, ẹni tó ní odù tó sì mọ ibi tí gbogbo ẹ̀ máa rì. Ní tí wọ́n ń pè lódù, ìjìnlẹ̀ Yorùbá fún ọgbọ́n. Ẹni tó wá ní ni à ń pè ní ẹni tó ní odù, òní olódù tó mọ gbogbo ààrẹ. Ààrẹ ní destination, ibi tó parí gbogbo ẹ̀ sí ní a fi pè ní Olódùmarè. Wọ́n máa jẹ́ pọ̀ ìmọ̀ English ó ní the beginning and the end, Alpha and Omega. Ṣùgbọ́n ìsúnkì ti Yorùbá, wọ́n yìí sẹ́ pé Yorùbá yìí sẹ́ pé ní adé tó wá sílé no, wọ́n ní wọ́n sùnkì Adéwálé. Bẹ́ẹ̀ náà ni a fi ọlá bí ọmọ yìí, Àfọlábí. Níta ẹ̀ bá ti lè rí, ìtorí ẹ̀ ni a fi mọ̀ pé ìkànnà bàbá wa ní pé orúkọ tiẹ̀ kì í sókọ Yorùbá. Ọmọ Yorùbá ni ìkànnà bàbá wa ní ẹ̀ ń pè Ṣàngó. Orúkọ tí ń jẹ́ Ṣàngó kò sí nínú Sọ́kì. Orúkọ ilẹ̀ Bàrìbá ni, nítorí ìyá rẹ̀ lọ sọ lórúkọ. Orúkọ Yorùbá rẹ̀ ní tiẹ̀là tẹ̀là. Ìyá rẹ̀ lọ sọ ní Ṣàngó nítorí tí ń sọ àwọn ọmọ ọba nìyẹn. Ẹ gbọ́, tẹ́ bá ń gbọ́ Ṣàngó, Ṣàngó, èdè àwọn Núpè, ọ̀dọ̀ àwọn Bàrìbá ni. Torí ìyá rẹ̀, ọ̀dọ̀ ta lèèyàn máa gbé ńgbà téèyàn bá ń dàgbà? Èdè ta lọ́gbọ̀? Èmi náà níyàwó nísìn, ìlú kíní Kánò ló ti wá. Ọmọ mi nísìn, èdè wo ni ọmọ ní sọ? Ta ni ta àbí sẹ́mi ni mò ń dúró tọmọ jù? Bó ṣe ṣẹlẹ̀ sáwọn bàbá wa tí àwọn ètò ọba Ìjẹ̀ṣà, ìyá wọn nìjẹ̀ṣà, bàbá Ọ̀kànbí ló lọ fẹ́ ọmọ Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ náà ni Ọ̀rànmíyàn ló lọ bá ọmọ Ìhémidè, ọmọ àwọn Ògìso, ní a fi di Benin. Àwọn Benin kìí ṣe pé kò sí àwọn Benin bẹ̀ tẹ́lẹ̀. Ọ̀rànmíyàn kọ́ ló ní gbogbo àwọn èèyàn ní ẹ ní Ọ̀rànmíyàn lọ sí Ọ̀kànbí ò lọ sí Kétu Sábẹ́ Onípópó, kìí ṣe pọ́ lọ Republic of Benin. Àwọn ọmọ wọn tí wọ́n wá síbí ni wọ́n jọ lásọ̀sìpọ̀ tó sì ó gbóyún lọ padà sílùú ẹ̀. Nígbà tí ọmọ sì ń dàgbà, èdè bo ni ọ̀gbọ̀ bó ṣe rí nù. Tẹ́ kànlá kìí ṣe pé Ọ̀kànbí bímọ, gbogbo àwọn ọmọ méjèèjì wọn wá ń sọ èdè míì. Báńkọ́ ló ṣe rí. Àwọn ìlú yẹn ti ń exist. Yóò dáa fún yín o. Lẹ́nìí níta mú kúrò ní ayé tọ́lọ́run bọ́lọ́run ṣe pa láṣẹ yóò sì ṣe máa rínu. Ọlọ́run fẹ́ máa fọ̀ wá mọ́. Màmá padà sínú ẹ̀ṣẹ̀ mọ́ o. Má lọ padà nú ẹ̀ṣẹ̀ mọ́ o. Di Olódùmarè mú. Ntí bàbá Jésù Kristi mú wá nìyí pé àwọn wá múṣẹ láti pa òfin mọ́. I did not come to abolish the law. I came to fulfill. That is the main purpose of Jesus Christ, Lord Jesus Christ. And he has fulfilled his purpose. He has told you what he wants. But nítorí pé àìgbọràn àwọn èèyàn, àwọn èèyàn sì ń sọ pé àwọn fẹ́ tójú bọ nǹkan ayé. Ìbọ̀rìṣà, wọ́n bá dé ń pọ̀ ń bọ bàbá rẹ o, má depo lé lórí o. Wọ́n bá ti depo lé Ṣàngó lórí àbọ̀ dákínní yóò ṣépè fún ọ. Ègún náà ló wà ńlẹ̀ Yorùbá tí ọ̀tán ńlẹ̀. Ńlẹ̀ ègún nìyẹn o, ègún pọ̀ ńlẹ̀ Yorùbá o. Ńlẹ̀ fi ń rẹ́jẹ̀, ńlẹ̀ fi ń ráwọn tí kinní ọmọ sọ fún wọn pé kí wọ́n lọ fi ọmọ bọ òrìṣà, kí wọ́n lọ fọmọ rúbọ, kí wọ́n fi èèyàn ṣògùn owó. Ẹ̀rí tí wọ́n mọ gún ọmọ tuntun, tí wọ́n mọ gún, tí wọ́n fi gún ọṣẹ. Ní tí ń ṣẹlẹ̀ nú o. Nísìnyí, á bẹ̀rẹ̀ àfọ̀mọ́ torí tọ́lọ̀ ń fẹ́ jẹ́ àṣẹ nìyẹn. Bó bá wù ẹ́ kó diwọ́ mọ́rí, bó bá wù ẹ́ kó tẹ́wọ́, bó bá ṣe wù ẹ́ ni kó ṣe. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ṣe ọba kan ṣoṣo tí ò pé méjì, Olódùmarè tí ń jẹ́ kábíọ́ ò sí. Ọba tí ń ṣọlá tẹ́nìkan ò gbọ́dọ̀ bí léèrè. Àdúpẹ́ o, èmi dúpẹ́ rírí jẹ rírí mu. Mo dúpẹ́ pé mo lè gbápá, mo lè gbẹ́sẹ̀. Etí mi ń gbọ́, á mo ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn lọ́hùn yẹn. Á mo ń rẹ́yẹ tí ń fò. Mo lè lanu sọ̀rọ̀. Á èmi ni mò ń gbápá yìí, mo ń gbẹ́sẹ̀. Á ó mà ṣeun o. Ojú wọ́n máa mí ìyanu rẹ ni o. Èmi mọ̀ pé ìyanu ni mí o, ìyanu lèmi o. I'm a walking miracle. I walk. Ah, kéèyàn ẹ máa yan yan tí ẹ yan fọlọ́run pọ̀ yan. Ah, àwọn wọn yan orí tí ẹ yan orí tí wọn ah ẹhẹ́n.
Ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣé bí bàbá rẹ̀ ló nílẹ̀?
Kọ́ máa
Ọmọ bàbá, ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣé bí bàbá mi ló nílẹ̀? Kọ́ máa rí máa
Ẹ̀hẹ́n, dúró bó ṣe wà yẹn. Níbi tó wà tó ti yàn náà ni kò dúró. Nítorí Dáfídì gan sọ, ó ní wẹ̀mí ní àwẹ̀mọ́, kò sì wẹ̀ nínú kò nínú ẹ̀ṣẹ̀. Mo ní adúpẹ́ o, àìsàbáramóore jẹ́ o, adúpẹ́ ogun tó ti ṣe, adúpẹ́ àti kékeré tá àti ẹ̀ mọ̀ nǹkan kan tó wá ń gbé nígbà tá a wà léwe tílẹ̀ bá máa yọ tọ̀ wá wá, yóò gbé wa séjìká ẹ̀, yóò máa gbé wa káàkiri. Ẹ̀rù jẹjẹ, ẹ̀rù jẹjẹ lọ́ba tó ní mí. Ẹ̀rù jẹjẹ lọ́ba tó dá mi. Ìkọ́ rẹ ló fi wò mí tí mo wá fi dàgbà, tí mo wá fi dàgbà, tí mo wá fi òmìnira. Ọpẹ́ ní Olúwa.
Ọba tó ní mí.
Ìjó ń bẹ lẹ́sẹ̀ mi o,
Ayọ̀ ń bẹ lọ́kàn mi o, ẹlẹ́dàá mi yóò máa jàre òkú wá mú mi yẹ.
Ìjó
Ìjó ń bẹ lẹ́sẹ̀ mi o, ayọ̀ ń bẹ lọ́kàn mi o, ẹlẹ́dàá mi yóò máa jàre òkú wá mú mi yẹ.
Ẹ ṣe ibi tó wà yẹn náà ni Ọlọ́run ṣetán láti ṣèyanu tó tún ju ìyanu lọ tó ò tí ì rí nínú ìran rẹ, tó ń gbé láti inú ìran kẹwàá ègún òbí tó ń gbé káàkiri tó wá ń pass on from generation to generation. Láwùsàn gbogbo ègún òbí ìran kẹwàá ẹ̀jẹ̀ wọ́n ń pass, bí wọ́n ṣe ń pass ẹ̀ from one circle ní tó ń bá ó sì máa ń pa ẹ̀. Máwa náà ni àwọn bàbá wa tí wọ́n ti lọ o, torí ẹ̀jẹ̀ wọn lọ́run ló ń gbé káàkiri. Omi wọn náà ni a fi bá ní pé ìyá àti bàbá bára wọn ṣe, omi àtẹ̀jẹ̀ náà ni òun náà ló dàpọ̀. Ègún ò sì tí ì parẹ́, ṣùgbọ́n lẹ́nìí 2026 lẹ́nìí níṣẹ́jú yìí, níṣẹ́jú àyá yìí, a ti dúpẹ́ o, a ti dúpẹ́ o. Àwọ̀ ẹ̀ sábàáramúre jẹ́ o, àìsábàáramúre jẹ́ o. Mi sì tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀ Ọlọ́run, ṣùgbọ́n bó o ṣe pa láṣẹ, bó o ṣe pa láṣẹ pẹ̀lú àṣẹ rẹ̀ nípa o fẹ́ ṣèyanu tí wọn ò tí ì rí, o fẹ́ mú, o fẹ́ pèkún rẹ́. Ọlọ́run, Ọlọ́run o, kábíọ́ ò sí o. Ìwọ lọ sọ ààfin kalẹ̀ gẹ́gẹ́ bí ààfin Olódùmarè àkọ́kọ́ ẹ̀ lágbàáyé tí ò sírú ẹ̀ rí, kò sírú ẹ̀ rí ní gbogbo àgbáyé.
A gbọ́ nínú ìtàn, Bíbélì ò sọ fún wa. Solomon nìkan ló tún dedicate, ó lòun dedicate ilé ìfọlọ́hún temple, mọ́ kò pé ní the palace of God Almighty. Ọba lórí ayé àtọ̀run la pè ọ́. Kìí sọ̀run nìkan ló ti ń jọba. Ọba lórí ayé. Ọba lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run, ó júbà rẹ̀. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, aṣẹ̀dá ọ̀run, Jésù yóò, òkè lẹ́yìn ó làgbà wá bá wa ṣe.
Ọlọ́ba lórí ayé, ibo wa ló ti ń jọba lórí ayé tí ì bá ṣe orí ìlú kọ̀ọ̀kan? Ààfin Olódùmarè ní Ìwó lẹ́lẹ́. A tún máa wo bọ́lọ̀ wọn tún ṣe jọba láwọn ààfin yòókù. Àwọn lónìí kò sí wọn dandan ní gbogbo ọba yòókù ní ó sọ ààfin wọn di ààfin Olódùmarè. Ẹ sọ̀rọ̀ ẹ̀mẹ́ ó wà ń bẹ̀ ni wọ́n ó rìn lọ ni ẹ fi yún lẹ̀ aláṣẹ láyé, aláṣẹ lọ́run.
Ọba sọ̀rọ̀ máyẹ̀ ọba aláṣẹ láyé, aláṣẹ lọ́run o. Ọba, ọba, ọba sọ̀rọ̀ máyẹ̀ ọba.
Wọ́n ní kémi kàn mú wá ní kí n sọ fún ẹ. Èmi kọ́ ní kémi kàn sọ ní tèmi. Fúnra wọn ẹni tí wọ́n nà wọ́n tí wọ́n fi sọ di bẹ́ẹ̀ ọ wà. Òun ló lè pàṣẹ wọn lọ́wọ́, èmi ò ní pa tèmi kàn ní kí n sọ. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, àṣẹ ọba kan ṣoṣo tí ò pé méjì, Olódùmarè tí ń jẹ́ kábíọ́ ò sí aláti dúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́. Báwa bá lẹ́gbẹ̀rún àbí zillion tongues, à ní nǹkan míì àfi ká fi yìn ọ́ mọ́. Nítorí wọn mò ń tọrọ, mò ń bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bó o ṣe là sílẹ̀ yìí pé omi àtẹ̀jẹ́ ara wọn àti tèmi náà yìí pé gbogbo egún òbí tí wọn mọ̀ nípa ẹ̀, ẹ̀ṣẹ̀ ìdílé ìyá, ìdílé bàbá, ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé egún òbí yẹn náà, ẹ̀jẹ̀ àti omi yẹn náà ló di àwọn wọ̀nyí. Egún òbí ó wá ń tẹ̀lé ìrandíran, ìrandíran wá ń gbà á. Ẹlòmíì ń gbà tó di pé ó kú rẹ̀tẹ̀, ẹlòmíì ń gbà tí ò sọgbọ́n. Bí ọba lọ́gbọ́n, Ọlọ́run ni ò jẹ́ kó wà bẹ́ẹ̀. Kìí sì so ló ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ bàbá bàbá ló jèso tẹ̀yìn kànmà. Onílé ní gbogbo ẹ̀ṣẹ̀ bàbá jèso eyín kànmà, gbogbo egún bí ìdílé ìyá, ìdílé bàbá. Ìwọ náà o tún ti fẹ́ yàwó, ìyún náà, ìwọ náà tó lọ́kọ, ọkọ náà gbé tiẹ̀ wá, ìyàwó náà gbé tiẹ̀ wá, gbogbo ẹ̀ wá papọ̀. Ìdílé bàbá ìyàwó, ìdílé ìyá ìyàwó, ìdílé bàbá ọkọ, ìdílé ìyá ọkọ, ó wá papọ̀, ẹ̀yin náà wá ní fámìlì. Egún òbí wá ó wá ràn án. Mo ní lẹ́nìí gbogbo egún òbí tó mọ̀ nípa ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá jèso eyín kan wọn. Ọlọ́run o, nílùú Ìwó, àwọn ọmọ Ìwó, àtàrà Ìwó, olùgbé Ìwó tí wọ́n wà níbí àti gbogbo wọn àti nílẹ̀ Yorùbá, mo bẹ̀ ọ́, ọba kan ṣoṣo tí ò pé méjì, ìwọ nìkan là ń sìn, nítorí pé mú nǹkan mi mọ́ ọmọ látijọ́ mo ti jọba yìí, látijọ́ mo ti dórí bó o ṣe là á, bẹ́ẹ̀ ni mò ń ṣe. Nkúkú máa ń pa ẹ̀ tẹ́lẹ̀, ìwọ lọ mú mi ló sì ń sọ pé kí n máa sọ. Ńgbà mo wà ní Canada, ń ò ṣe irúṣẹ́ báyìí, n ò yí ṣe ẹ mọ̀ ńgbà mo dé ipò yìí náà lọ ń là á lẹ̀, tí mo sì ń tẹ̀lé máa hàn, tí mo ń tẹ̀lé gbogbo ohun tó pa láṣẹ, àṣẹ rẹ ni mo ń tẹ̀lé, tí gbogbo ayé gbógun nítorí pé mo àbọ̀rìṣà tí wọ́n ní ọba máa ń bọ̀rìṣà ni, ṣùgbọ́n tó nírọ́ ni pé kí n sọ fún ẹ pé àṣìṣe nípa ẹ̀.
Tí ń fa ìsàn, tí ń fa high blood pressure, tí ń fa diabetes, tí ń fa cancer, tí ń fa ṣẹ́, tí ń fa òṣì, tí ń fa ẹ̀rí náà ẹ̀rí lò, tí ń fa ìtẹ́gbẹ́, tí ń fa ìráàánú gbà, àánú ayọ̀, tí ń fa mo ní mo tún sọ àtàwọn tó wà bí àtàwọn ọmọ wọn tó wà ń dálẹ̀, ọmọ wọn nílùú òyìnbó, níbikíbi, gbogbo ìran yìí, gbogbo àwọn ìran wọn, mo ní lẹ́ni gbogbo egún òbí tí wọ́n máa ń pẹ́ tó ti ń jà lórí wọn tipẹ́, mo ní lẹ́ni láti lórí tèmi náà, mo ní kó dáwọ́ dúró. Ọlọ́run ṣiṣẹ́ lọ́wọ́ báyìí o. Ọ máa rí ìwọ gbọ́n máa rí nínú àlá ẹ pé wọ́n ti gbé ọmọ. Spiritual surgery ń bẹ. Èmi ti wọ́n ti ṣe spiritual surgery fún mi rí tí a ń là mí báyìí sí méjì. Bẹ́ẹ̀ ni tí a ń là mí bí ìgbà téèyàn la ẹran, wọ́n wá gbogbo ọ̀rá ni wọ́n ń jáde. Spiritual surgery nìyẹn. Lẹ́nìí spiritual surgery láti wẹ ẹ̀jẹ̀ àti omi ara ẹ̀ mọ́ kó sọ̀kalẹ̀ fún ọ. Àṣẹ náà kò jẹ́ tiẹ̀. Kò sí tí ń jàjẹ́ ẹ̀. Ẹn tó bá tòṣì làjẹ́. Ẹn tó bá tòṣì ni ó lè rí kẹ́ pé olówó lájẹ́, olówó ìsàjẹ́. Bọ́ bá ti tòṣì, àjẹun ó pẹ́ o. Mẹ́yìn ẹ mú àjẹun tó ẹ pé o pè lájẹun, ìwọ mú un lọ sékòó, kó jẹ́ kó lọ nursing school, kó wá travel lọ ìlú èbó, kó máa nọ́ọ̀sì, kó wá máa send owó padà. Ṣé àjẹ́ nù mọ́? Àjẹ́ òkú ònú ayé ẹ̀. Mọ́lájẹ́ òkú ònú ayé òṣì òṣì kó lọ sókun ìgbàgbé. Àbí fífọ́ lọ́nṣọ́ alákìjà, àbí Bọ́lá Sàkáyà fẹ́ ń bẹ nínú ìdílé rẹ̀ tí wọ́n alájẹ́ ń ṣe ọ́, tí ìyá arúgbó kan tẹ́bi ń pa wà nù, tí wọ́n bá alájẹ́ ń ṣe ọ́, ta ló mú? Ìyá tẹ́bi ń pa ló mú. Ẹ tí bá ń fún èèyàn lówó ìṣàjẹmọ́, ẹ lè pè yá ìlàjẹ ní ìsìn. Ọmọ rí nǹkan gbà lọ́dọ̀ ẹ̀, kò sì so sí ilé ẹ̀, wọ́n èé pè lájẹ, ó tó sí lájẹ. Mo ló ṣe okòó ọ̀nà àyè. Orúkọ tí ń pè ọ́ tí ì ṣe tiẹ̀, mo ní lẹ́nu kọ́ dágbére fún ọ. Egún òbí kọ́ dágbére fún ọ. Egún òbí tí tó gbá ìsàn wọlé kó kúrò láyé. Èyí tó gbé diabetes wá náà yẹ, mo ní kó kúrò láyé. Egún òbí tí ò jẹ́ orójú ráàyè, mo ní kó dágbére fún ọ. Ẹ̀ṣẹ̀ bàbá jèso eyín kọmọ kó kúrò láyé. Látẹ̀ní lọ pègùn rẹ̀ ní kó máa jẹ́. Etí wọn ò gbèsè ní dáadáa nínú ìdílé rẹ rí. Mo ní kó bẹ̀rẹ̀ látòrí ìfẹ́. Pègùn rẹ̀ ní kí wọ́n máa pè ọ́. Èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí, pègùn rẹ̀ ni wọ́n máa pè mí o. Pègùn rẹ̀ lèmi ọ̀ máa jẹ́ o. Kábíyèsí Ọlọ́run. Mo ní pègùn rẹ̀ ni kó máa jẹ́ látòrí lọ. Gbogbo ègún tí ń bẹ lórí ẹ látòrí ẹ, mo ní kí káwọn màlẹ́kà, àwọn áńgẹ́lì kí wọ́n máa wẹ̀ ọ́ mọ́. Nípa àṣẹ Ọlọ́run kí wọ́n wẹ̀ ọ́ mọ́. Ẹ̀jẹ̀ àtomi ara rẹ kó gba wíwẹ̀. Yóò máa rí bẹ́ẹ̀, yóò máa ṣẹ bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ látẹ̀ní lọ. Àánú tí fúnni láyọ̀. Kì í ṣàánú ìbànújẹ́ o. Ọba tí ń béèrè àánú máa là o. Àánú mi máa wá ẹlòmíì, wọ́n ànáǹsẹ̀ kó di gọ́vnà ní ọba kú kó tó dijọ́ náà. Àánú ìbànújẹ́ nù o. Ìgbéga tó máa béèrè, ìgbéga kíni? Ìgbéga tí ó mú mi gbàjó gbàlù. Mo ní àánú ayọ̀, ìrànlọ́wọ́ tí fúnni láyọ̀ kó máa wọnú ayé wọn. Oore tí múni gbàjó gbàlù, tọ́ta wa yanu tí ò ní lè pàdé, tí tọ́ta ọmọ wà ní ìbànújẹ́. Mo ní lẹ́ni ó kọ bí tí wọ́n sọ, ìyá burúkú tí wọ́n sọ, wọ́n èso ẹni tí bá ń fún yàn lóhùn èpè ìyá burúkú.
Nígbà tó ọba nínà wọ́n mọ̀ ní ẹ bá yẹ lọ wábi jókòó sí òde ilẹ̀ fi gbogbo ayé yín ṣe. Mo ní irú òní jẹ́ tiẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ìgbéga ayọ̀, àánú ayọ̀, ìrànlọ́wọ́ ayọ̀, oore tí ń múni gbàjọ́gbàlù, tíyàwó ọmọ jó báyìí tí ò tọkọ ọmọ jó tí ò nílé tí wọ́n ní kí ní sí ọ̀run ni mo ríre, mo ríre, mo ríre gbà ó, ó ṣe mí lóore.
Mo ríre gbà.
Mo ríre, mo ríre, mo ra àánú gbà ó.
Ó ṣe mí lóore. Mo ríre gbà.
Ó yá.
Mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́.
Oore ti dé, ayọ̀ ti dé, àánú ti dé, ìrànlọ́wọ́ ìwọ̀n tí mú ní gbàjọ́gbàlù, àánú tí ń dùn nínú, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Wá ṣe ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan ibi léèrè, ó ti dàtún bí léèrè, ó ti dẹ́ntí àfọ̀mọ́ léèrè, ó ti dẹ́ntí àfọ̀mọ́. Today is a rebirth. 2026 is a new year of rebirth. 2026 tí ègún ilé ayé ẹ parẹ́. Gbogbo ìwọ gbàgbọ́ bẹ́ẹ̀, gbogbo ègún ayé ó ti kú kò tó rí ọmọ ẹni ààfin Olódùmarè lọ wà yìí, ó ti arrest ẹ. Òun lọ́mọ ibi tí ń kó tiẹ̀ lọ, Ọlọ́run lọ́mọ ibi tí máa dá sí, yóò dá padà sí ọba. Ègún yẹn ò ní rí ọmọ látòrí tiẹ̀, gbogbo ègún ìdílé ó ti dáwọ́ dúró, kò ní rí ọmọ ọmọ rẹ, kò ní rò lórí aya rẹ mọ́. Ègún ìdílé ibi ìdílé aya rẹ kò ní rò lórí ẹ̀, tìdílé ọkọ rẹ ò ní rò lórí ẹ̀, kò ọmọ ọmọ rẹ ò ní gbà á, ọmọ rẹ ò ní gbà á. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ láṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan ò gbọ́dọ̀ bí léèrè. Ẹ jẹ́ gbogbo owó ní kábíyèsí Olódùmarè. Ẹ dúpẹ́ bọ́lá ẹ ló ṣeun o. Ẹ juwọ́ sí, ẹ juwọ́ sí.
Ó ṣe ó jẹ́.
Ẹ lọ ṣe bó ṣe àdúpẹ́.
Ó máa yí
Ó ṣe.
Ó ṣe ó jẹ́. Ọlọ́run ayọ̀ wa. Ó ṣe ó jẹ́. Àwọn máa yí ọ́. Bàbá tó gbé sàmú wa fún ọ. Ó ṣeun, ó ṣeun, èmi balẹ̀ pẹ̀lú àwọn. Ó ṣe Jésù, ó ṣe Ó ṣe Jésù, ó ṣe gbogbo Ọlọ́run ọba mi. Ó ṣe Jésù, ó ṣe.
Real Yoruba gist, culture, truth and vibes. Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.